Aláròye máa wí o.
Ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ìsinmi àyájọ́ ọdún òmìnira. Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi sàmì àyájọ́ ọdún tí Nàìjíríà gbòmìnira. Ọjọ́ náà ló pé ọdún 64 tá a ti gbòmìnira lọ́wọ́ àwọn òyìnbó Gẹ̀ẹ́sì. Láti sàmì àyájọ́ ọdún yìí, ìjọba ti ya ọjọ́ Ìṣẹ́gun sọ́tọ̀ fún ayẹyẹ ìrántí ọdún yìí. Akọ̀wé àgbà níléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, Dr. Magdalene Ajani, ló gba ẹnu mínísítà ètò abẹ́lé lórílẹ̀‐èdè yìí, Dr. Olúbùnmi Òjó, sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún yìí. Mínísítà ọ̀hún bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà dúpẹ́ fún ayẹyẹ ọdún òmìnira tọdún yìí pé ó tún ṣojú wọn lókè èèpẹ̀ àti ní àlàáfíà ara. Ó kí àwọn ọmọ Nàìjíríà yìí lọ́kùnrin àti lóbìnrin kú àfaradà. Bákan náà ló fi dá wọn lójú pé láìpẹ́ gbogbo nǹkan ń bọ̀ wá dẹ̀rùn fún kálukú wọn láàrin ìlú, nítorí tí òun pàápàá ní ìgbẹ́kẹ̀lé nínú ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó ní, èmi pàápàá nígbàgbọ́ nínú Olúwa àti nínú ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí. Máa rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé kí wọ́n má ṣe ní ìrẹ̀wẹ̀sì ọkàn lórí ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú báyìí, kí wọ́n máa fọkàn gbàdúrà fáwọn aláṣẹ orílẹ̀-èdè yìí nígbà gbogbo ni. Láìpẹ́ yìí gbogbo nǹkan ń bọ̀ wá dẹrùn fún kálukú wa. Bẹ́ẹ̀ ni mínísítà náà ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.